Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé ìwòyí níbikíbi tí ẹ wà, tí ẹ ti ń wò mí, tí ẹ sì ń gbọ́ mi. Orúkọ tèmi Fẹ́mi Akínríìmísí ni. Mo sì ń gbóhùn sókè láti olú ilé iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Florida, ní orílẹ̀ tí a mọ̀ pé ó lédè, èyí tí à ń pè ní Amẹ́ríkà. This is Yoruba Autonomy Mobile Radio and Television broadcasting and reaching you from the good sunshine state of Florida in the United States of America. My name again is Femi Akinri Imisi. Mo wá láti sọ̀rọ̀ lórí gbàjáwì tí pèdèpèdè sọ̀rọ̀sọ̀rọ̀ kan tó sọ lórí wípé Kábíyèsí Ọba Adéyínká Àdùfẹ́ Adésínà, the Olùjẹ́ of Ọ̀jẹ̀ ní Ìpẹ̀tù, wípé àwọn kì í ṣe ọmọ Oòduà. Ẹ jẹ́ a gbọ́ra wáyé. Òdodo ọ̀rọ̀ kò ní ká má sọ̀hún. Òótọ́ ni kábíyèsí sọ, kò sí rọ́ńbẹ̀. Ẹni tí ò bá mọ̀tàn kó má dá sọ́rọ̀ ìtàn, kó má sì lọ síbẹ̀. Àwọn òmìtàn wà, bẹ́ẹ̀ náà ni òpìtàn wà. Àwọn òmìtàn náà máa ń pa ìtàn fún òpìtàn tí òpìtàn fi ń mọ ìtàn. Lóòótọ́, Ààrẹ Abbas, wọ́n lè mọ ìtàn, wọ́n sì lè jẹ́ ààrẹ lórí ìtàn pípa, ṣùgbọ́n àwọn nìkan kọ́ ni wọ́n mọ ìtàn nílẹ̀ Yorùbá. Àwọn nìkan kọ́ ni wọ́n sì mọ ìtàn Yorùbá. Àwọn náà ò sì ní sọ wípé àwọn kò sí ìtàn tí àwọn kò mọ̀ láyé àbí ìtàn ibi tí àwọn kò mọ̀ nípa ẹ̀. Wọ́n gbọ́ ni àgbọ́sọ ni ìtàn fún àwa tá a wà láyé òde òní. Ṣùgbọ́n àwọn ìtàn kan wà tó jẹ́ wípé àrọ́bá ni wọ́n, òdodo sì ni àwọn àrọ́bá wọ̀nyí. Ọba kábíyèsí, mo ṣèbà wípé ẹ gbóhùn sókè, ẹ sọ̀rọ̀ sókè lórí bó ṣe jẹ́. Mo máa sọ gẹ́gẹ́ bí ìtàn tí èmi bá, tí wọ́n pa fún mi, tí wọ́n pa lójú mi, tí mo sì tún kà díẹ̀ nínú ẹ̀ nínú ìwé. Àwọn àròsọ kan máa ń wà lára ìtàn nítorí pé òpìtàn tí ò bá fi sí á dínkù nítorí àkókò àti ìgbà tí wọ́n wà. Mo ṣèbà fún ààrẹ òpìtàn láyé Abbas níbi tí wọ́n bá ọ̀rọ̀ wa dé, ṣùgbọ́n mo mọ̀, mo sì jẹ́rìí láláì tí ì mọ arákùnrin yẹn wípé wọ́n fi ṣe ààrẹ. Ìyẹn ò túmọ̀ sí pé kò sẹ́ni tó mọ ìtàn jù wọ́n lọ, ṣùgbọ́n àwa tá a mọ ìtàn, a lè ṣaláì mọ̀ tó wọn. Bákan náà, a sì lè mọ àwọn ìtàn ibìkan jù wọ́n lọ. Kò ní sírọ́ níbẹ̀ yẹn, pàápàá jùlọ ìtàn ìlú tèmi. Mi ò mọ ju wípé ohun tí wọ́n sọ, ohun tí wọ́n pa nítàn fún mi, ṣùgbọ́n mo mọ ìtàn, mo sì kà nípa ìtàn. Mo mọ̀ wípé Odùduwà lóòótọ́ òun kọ́ ni bàbá gbogbo Yorùbá, gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé kò sí baálẹ̀ kan tó jẹ́ pé òun ni bàbá ọmọ tó wà ní abúlé ibi tó ń gbé, tó fi jẹ́ wípé kò sí lọ́jà ọlọ́jà kan tó jẹ́ pé òun ni bàbá gbogbo ọmọ tó wà ní abúlé ọjà ibi tó jẹ́ ọlọ́gbọ́n olóye sí, nítorí pé a máa ń pe àwọn èèyàn olóyè olóyè, kò sí ohun tó ń jẹ́ olóyè, ṣùgbọ́n láti inú olóyè ibi tá a ti mú wá, olóye ló ń joyè, olóye la sọ di olóyè. Ìyẹn dúró ń bẹ̀, a máa sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́jọ́ iwájú. Lórí wípé kábíyèsí pa ìtàn wípé àwọn kì í ṣe ọmọ Oòduà, wọ́n là á kó lè yé kálukú. Mẹ́ta ni àwa tá a wà nílẹ̀ Yorùbá pín sí. Ọmọ Yorùbá ó jẹ́ àwa kan tó jẹ́ pé ní orí ilẹ̀ tó lédè tá a mọ̀ sí ilẹ̀ Yorùbá, Odùduwà wá láti ibìkan ni.
Ó sì bá àwọn kan níbẹ̀, ó sì bá wọn gbé, ṣùgbọ́n ó fogun ẹ̀yìn jà wọ́n. Àmọ́ yẹn nítàn, ṣùgbọ́n àwọn òpìtàn kan wà tán nípa ìtàn débẹ̀, nítorí pé wọn ò fẹ́ káráyé ó sọ wípé ha, níbo ló ti gbọ́, àbí ká sọ pé wọ́n ń parọ́. Ẹni ó bá wù kó sọ pé mò ń parọ́, irọ́ mọ ẹni tó ń pa òun, èèyàn méjì wọ́n sì ń pàdánù irọ́. A mọ̀ wípé Odùduwà ó gbé fún ìgbà díẹ̀, fún ọjọ́ díẹ̀ ní ìlú tí a mọ̀ sí ìlú Ọgbọ́, ìyẹn ní ìpínlẹ̀ tí a mọ̀ sí Ondo State lénìí. Àwọn Ìlàjẹ ni wọ́n níbẹ̀ nígbà yẹn lọ́dún yẹn lọ́hùn-ún láyé Ọbàtálá. Ọba tó wà ní ìlú Igbó, àbúrò tiẹ̀ ló wà ní ibi tí wọ́n ń pè ní Ilẹ̀ Ifẹ̀. Ó sì lè jẹ́ bóyá ẹ̀gbọ́n tiẹ̀ ni, ṣùgbọ́n òun ló jẹ́ ọba tó wá ní pé kí Odùduwà kó lọ máa gbé ní Ilẹ̀ Ifẹ̀. Wọ́n sì gbà á níbẹ̀. Ìdí tó sì fi sọ bẹ́ẹ̀ ni wípé ó rí àwọn tí wọ́n tẹ̀lé Odùduwà wá wípé wọ́n jọ, wọ́n sì farajọ, wọ́n sì dàbí oníjàgídíjàgan. Kò sì fẹ́ irú ìwà gbọ́nmi sí omi òtó tó jẹ́ ìwà òwò ẹrú àsìkò yẹn, nítorí pé oníṣòwò l'Odùduwà. Ó máa ń ta àwọn nǹkan tí wọ́n ń tà ní ìlú Libya, nítorí pé Libya ló gbàdé ọ̀dọ̀ wa. Arákùnrin kan sì tún wà nígbà yẹn láyé lọ́hùn tó jẹ́ pé wọ́n ń pè ní Olófin, nítorí pé ó máa ń fi igi rìn bí wọ́n ṣe ṣàkàwé Mósè, ṣùgbọ́n wọ́n á sọ pé Mósè ni. Òun ló lọ sí Dànrè tó sì ń gbé ní Dànrè. Ìdí rèé, nígbà tí ẹni yẹn jẹ́ olórí níbẹ̀, tó jẹ́ jagunjagun, tó jẹ́ ẹni tí wọ́n faramọ́, tó sì níwà tó tutù gẹ́gẹ́ bí àlejò, wọ́n fi ń pè ní Olófin. Olófin ló wá di ẹni tá à ń pè ní Ọlọ́fin lẹ́ni nídànrè. Ìtàn kan nìyẹn. Kò sí ẹni tó ń pè ní Ọlọ́fin ní Ìdànrè kí Olófin ó tó débẹ̀. Kọ́mọ Ìdànrè kan ó wá, kó wá jáde, kó wá sọ. Kì í ṣe pé mò ń pè wọ́n lẹ́jọ́, ṣùgbọ́n bí ìtàn wa ṣe rí, ẹ jẹ́ ká sọ bó ṣe jẹ́, ẹ jẹ́ ká sọ bó ṣe rí. Mo sì fẹ́ rọ pèdèpèdè Lady K kí wọ́n jọ̀ọ́, tó bá ti ń di ọ̀rọ̀ àwọn kábíyèsí, kí wọ́n ṣọ́ra nípa bí wọ́n ṣe máa gbé ọ̀rọ̀ kalẹ̀, nítorí bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ kábíyèsí Ọba Adéyínká Adésínà Àdùfẹ́ Ọláwálé Olùjẹ́ ti ìlú Ọ̀jẹ̀ ní Ọ̀jẹ̀ Ìpẹ́tù, wọ́n gbé kalẹ̀ bí ẹni pé wọ́n mú wọn lópùrọ́. Èyí ò tọ́, nítorí pé ohun tó yẹni ló yẹni, yẹrí ò yẹ ti ọkùnrin. Ìjẹ́ bẹ́ẹ̀ ní apá kìíní lórí ọ̀rọ̀ ìtàn Yorùbá, bí gbogbo wa ò ṣe kì í ṣe ọmọ ẹni tí à ń pè ní Odùduwà. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ní títẹ̀síwájú, mo fẹ́ kan sára sí ààrẹ orílẹ̀ tí ò lédè, Ààrẹ Bọ́lá Ahmed Jagaban Tinubu. Òṣùbà tí mo fẹ́ gbé fún wọn ni wípé wọ́n lọ́kàn ìṣèlú láti jẹ́ kí àjọ EFCC kó gbé orúkọ àwọn oníjìbìtì, àwọn fàyàwọ́, àwọn tí kò tọ́ sí ẹni tá à ń pè léèyàn rẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ìgbóhùnsókè mi àti ìgbóhùnsíta ní ohun tí mo gbé ṣáájú ti àsìkò àti sáráì. Ó ní wípé mo ní pé àwọn tí wọ́n ti jẹ́ gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá, àwọn ni ká sowọ́ mọ́, àwọn ni ká gbórúkọ wọn síta, àwọn ni ká polongo orúkọ wọn wípé ọ̀bàyéjẹ́ ni wọ́n, wọn kì í ṣe ẹni tí à ń kan sára fún nílùú, nítorí pé olè ni wọ́n, jàgùdà ni wọ́n, oníjìbìtì ni wọ́n, wọn kò ṣe gẹ́gẹ́ bí a ṣe rán wọn, nítorí pé oṣù mẹ́ta mẹ́ta ni wọ́n ń gba ẹ̀tọ́ ìpínlẹ̀ kọ̀ọ̀kan wa lọ́wọ́ orílẹ̀ tí ò lédè tí a mọ̀ sí Nàìjíríà.
Ṣùgbọ́n wọn ò fi jíṣẹ́. Àpò wọn, àpò ara wọn, àpò ìdílé wọn, ti ara wọn gan ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tán wà ní ìdílé àwọn gómìnà àná wọ̀nyí, àwọn ọmọlẹ́bí wọn, wọn ò jẹ bí erin ní àwọn ìwọ̀n ìgbà tí àwọn èèyàn wọ̀nyí tí wọ́n jẹ́ gómìnà. Ó tini lójú jáì láti gbọ́ iye adúrú owó tí ẹnìkọ̀ọ̀kan wọn tí wọ́n jà wá lólè ẹ̀. Alálẹ̀ á da gbogbo ohun rere bí èrè bí èrè tí wọ́n fi ṣe, gbogbo ẹ̀ ló máa ṣìṣe kíni, ó máa ṣìṣe ojú wa parun. Àwọn ti lè lọ, ṣùgbọ́n níṣe ojú wa ló ṣe máa parun. Àwọn alálẹ̀ ló máa dá wọn lẹ́jọ́, alálẹ̀ ò sì ní dá wọn láre. Mo wá fẹ́ kan sára sí àwọn gómìnà kan lára àwọn títí wa tí orúkọ wọn ò jáde níbẹ̀, ṣùgbọ́n orúkọ wọn ò jáde síbẹ̀ kò já sí wípé wọ́n ṣe màdàrú, ṣùgbọ́n wọ́n jẹ́ kò bá wọn lẹ́nu, àbí EFCC ò tí ì gbé orúkọ wọn jáde ni, ṣùgbọ́n sára rèé fún wọn. Àwọn bíi gómìnà olóyè Ọlágúnsóyè Oyinlọ́lá àti dẹ́pútì wọn. Àwọn bíi gómìnà Dr. Olúṣẹ́gun Àgàgú nípínlẹ̀ Ondo. Àwọn bíi gómìnà Dr. Olúṣẹ́gun Mímíkò nípínlẹ̀ Ondo. Àwọn bíi gómìnà Bùkọ́lá Sàràkí ní ìpínlẹ̀ Kwara. Àwọn gómìnà wọ̀nyí tó jẹ́ wípé bí ó ti ṣe lè dùn tó sì pọ̀ tó, wọn àjàjẹbánu. Mo dánu dúró ná. Ẹ tẹ́tí léko fún apá kejì ọ̀rọ̀ lórí ìtàn orílẹ̀ èdè àwa ọmọ Yorùbá. Ẹ ṣé.